A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n ṣe weight loss journey, ìyẹn tí wọ́n lọ láti Badoo sí Baddie àti àwọn tí wọ́n lọ láti Ọ̀rọ̀bọ̀ bọ́ sílẹ̀ pa. Oníkálukú àwọn ìràwọ̀ òṣèré ni wọ́n ní ìdí kan àbí méjì tí wọ́n ṣe já níwọ̀n. Bákan náà dẹ̀ rèé, ọ̀nà oríṣiríṣi ni oníkálukú wọn gbà tí wọ́n fi lose weight náà. Kò sì ṣe gbogbo wọn ni wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ pé nǹkan báyìí ni àwọn ṣe tí àwọn fi lose weight o. Àwọn míì sì sọ̀rọ̀ síta nínú wọn pé àwọn lose weight lótìtọ́ àti lódodo. Àwọn ìràwọ̀ òṣèré mẹ́rin ni a mú wá fún wa láti gbé yẹ̀wò nínú àwọn tí wọ́n lose weight. Ní alákọ̀ọ́kọ́ wa, a ní Eniola Badmus tí gbogbo wa tún mọ̀ sí Badosky. Badosky ló lọ láti Badoo sí Baddie. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Bímbọ́ Afọláyan. Bímbọ́ Afọláyan ló lọ láti Ọ̀rọ̀bọ̀ bọ́ sílẹ̀ pa o. Fọ́tò before and after wọn sì ni eléyìí. Ní ẹlẹ́ẹ̀kẹta wa, a ní Mosún Fílàní. Mosún Fílàní náà lọ láti Ọ̀rọ̀bọ̀ bọ́ sílẹ̀ pa. Actress Mosún Fílàní tiẹ̀ sọ nǹkan tí òun fi já níwọ̀n fún àwa olólùfẹ́ rẹ̀, tí ó tún fi ara rẹ̀ ṣe ìpolówó ọjà àti àpẹẹrẹ fún àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n wá bóun ra nǹkan tí òun ń tà o. Bákan náà dẹ̀ rèé, actress Regina Chukwu náà, nǹkan tí àwọn náà ń tà náà ni wọ́n fi ṣe ìpolówó ọjà fún àwọn olólùfẹ́ wọn. Actress Regina Chukwu ni a mú wá fún wa ní ẹlẹ́kẹrin. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé ó já níwọ̀n tó lọ láti Ọ̀rọ̀bọ̀ bọ́ sílẹ̀ pa tí a kò ṣe àfihàn ẹ̀ fún wa nínú fídíò yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.